Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Kí ló dé tẹ́rù máa ń ba ọ̀pọ̀lọpọ̀ tó bá kù díẹ̀ kí ọdún parí? Àwọn ọmọ ẹ̀yìn Jésù pàápàá bẹ̀rù nígbà tí ìjì líle dìde lórí omi. Ṣùgbọ́n ní kété tí Jésù pàṣẹ fún ìjì kí ó dákẹ́jẹ́, ọkàn gbogbo wọn balẹ̀. Tí Jésù bá wà nínú ọkọ̀ ayé rẹ, ọkàn rẹ yóò balẹ̀. Jẹ́ ká darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí. Ọ̀rọ̀ Ọlọ́run yóò lé ẹ̀rù rẹ lọ.
Àìsáyà orí 35, 35. Àìsáyà orí 35, à ń wo ẹsẹ̀ ìkẹrin. Àìsáyà orí 35, ẹsẹ̀ ìkẹrin. Ẹ sọ fún àwọn aláìláyà pé, Olúwa wí pé kí n sọ fún ẹ pé ò ń bẹ̀rù, ò ní ẹ̀rù wo lọ́kàn. Oṣù yìí gan nínú ọdún tó bá ti dásìkò yìí, àwọn àjálù kan máa ń ṣẹlẹ̀, ohun kan tó ń pa nírun ó máa ń sábà ṣẹlẹ̀. Olúwa rán mi sí ọ kí n sọ fún ọ lónìí pé àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá yẹn tó máa ń wú ẹ palẹ̀ láti lọ síwájú ìgbésẹ̀ kan, wà tún wá padà sẹ́yìn ní ìgbésẹ̀ bíi méjì méje. Olúwa ní kí n sọ fún ọ lónìí wípé gbogbo nǹkan yẹn ti dohun ìgbàgbé o. Sọ fún àwọn aláìláyà pé ẹ mú àyà lè, ẹ má bẹ̀rù, wò ó, Ọlọ́run yín yóò wá tí òun ti ẹ̀san. Ọlọ́run tí òun ti yóò gbẹ̀san lára èṣù nítorí rẹ, yóò gbẹ̀san lára àìsàn nítorí rẹ, yóò gbẹ̀san lára ẹ̀mí òkùnkùn nítorí rẹ. Ọlọ́run tí òun ti ẹ̀san, òun yóò wá, yóò gbà yín. Ó parí. Yóò wá, yóò wá, kò sì ní pẹ́ dé o. Ènìyàn wọ́n lè pẹ́ kan tó dé, àwọn ará àdúgbò lè pẹ́ kan tó dé. Wọ́n ń wá ohun èlò, wọ́n ń wá nǹkan kan, wọ́n ń wá mọ́tò tí wọ́n lò. Ọmọ òun wà ní ibi gbogbo, ó sì súnmọ́ tímọ́tímọ́. Lónìí yìí yóò yanjú ìṣòro rẹ. Lónìí Olúwa rẹ yóò wá, yóò sì gbà ọ́ yín, yóò sì wò ọ́ sàn, yóò sì dá ọ nídè, yóò sọ ọ́ dòmìnira. Wo ẹsẹ̀ karùn-ún yóò wá ṣẹlẹ̀ nígbà náà, nígbà tí Olúwa bá dé. Ó ní nígbà náà, ṣé lónìí yìí, lónìí yìí, nígbà tí Olúwa bá bẹ̀ wò lónìí, nígbà náà ní ojú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sì ṣí. Ẹsẹ̀ ìkẹfà, ó wá sọ fún wa wípé nígbà náà ni àwọn arọ yóò fò bí àgbọ̀nrín, àti ahọ́n odi yóò kọrin, nítorí omi yóò tú jáde ní aginjù. Bóyá òun làkókò aginjù kọjá, gbogbo ẹgbẹ́ aṣálẹ̀, àpò rẹ ó gbẹ, ilé ìfowópamọ́sí rẹ ó gbẹ, iṣẹ́ okòwò rẹ gbẹ, kò sí àwọn alábàárà, ẹbí gbogbo rẹ̀ dàbí pé ó gbẹ, ọkọ àpò ẹgbẹ́, kò sọmọ, kò sí kankan, obìnrin òun náà gbẹ, gbogbo nǹkan gbẹ nínú ẹbí, ó dàbí aginjù. Lónìí yìí omi yóò tú jáde ní aginjù àti ìsun omi ní ijù. Wo ẹsẹ̀ ìkeje. Ní ẹsẹ̀ ìkeje, ó ní ilẹ̀ yíyan, ilẹ̀ gbígbẹ yóò sì di àbàtà. Ó ń sọ nípa rẹ̀. Àti ilẹ̀ òǹgbẹ yóò sì dùn ìsun omi ní ibùgbé àwọn dírágónì, níbi tí olúkúlùkù dùbúlẹ̀ ni yóò jẹ́ ọgbà fún eéṣú òun ìyè. Àmín. Fún ìwọ, fún iṣẹ́ ìyanu rẹ. Àmín. Ní ẹsẹ̀ kẹjọ, ẹsẹ̀ kẹjọ wá sọ wípé òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́, aláìmọ́ kì yóò kọjá níbẹ̀. Mi ò gbọ́ àmì níbẹ̀ yẹn o.
Sátánì ó jẹ́ aláìmọ́, kò ní rìn kọjá ní ipa ọ̀nà tí ìwọ rìn yìí, kò ní dé ọ̀dọ̀ rẹ. Àìsàn lójú Olúwa, àìsàn jẹ́ ohun àìmọ́. Àìsàn kò ní rìnrìn àjò láti wá bọ̀. Gbogbo agbára òkùnkùn yẹn wọ́n jẹ́ àìmọ́ ní iwájú Olúwa. Wọn ò ní, ẹsẹ̀ wọn ò ní kọjá níbẹ̀. Ó ní aláìmọ́ kì yóò kọjá níbẹ̀ nítorí òun yóò wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà, ó ní olúkúlùkù bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọ́n jẹ́ òpè nítorí wọ́n mọ èdè Hébérù, wọ́n mọ tibí, wọ́n mọ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn èrò ọ̀nà náà bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọ́n sì pé mo sì bọ̀ wá sọ́dọ̀ Kristi báyìí, ọ̀nà yẹn yóò hàn kedere fún ọ, ò ní ṣì ọ̀nà náà lónìí. Mò ń bọ̀ Olúwa, Olúwa, èmi ń bọ̀, èmi ń bọ̀, èmi ń bọ̀. N kò ní pàdánù ìgbésẹ̀ mi. Wà á dọ́dọ̀ olùgbàlà lónìí, wà á dọ́dọ̀ olùwòsàn lónìí, wà á dọ́dọ̀ olùdáǹdè lónìí, wà á dọ́dọ̀ oníṣẹ́ ìyanu lónìí. Ohunkóhun kan kò ní dí ẹ lọ́wọ́. Tẹ orí rẹ ba, kó o di ojú rẹ. Ò ń gba ìdáríjì yẹn nísinsìnyí. Òun wí pé, mú ẹ̀ṣẹ̀ mi kúrò, mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi kúrò, kí o sì mú ìjìyà fún ẹ̀ṣẹ̀ yìí kúrò. Olúwa ṣetán fún ọ. Tí ìwọ náà bá ṣetán, ìdáríjì wà fún ọ. Olúwa kó bùkún fún ẹ. Nawọ́ rẹ sókè, dìde dúró. Bó o ṣe ń dìde dúró, sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, sọ pé Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ tẹ́lẹ̀, mo ti gbọ́ báyìí, mo ti tọ̀ ẹ́ wá, gbà mí là kó o sì dáríjì mí. Olúwa, mo tọ̀ ẹ́ wá, dáríjì mí. Olúwa, ẹ ṣeun. Ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ wá kì yóò tánù fún ìdíkídí kankan láti tánù. Ó ti tẹ́wọ́ gbà ẹ́. O ní ìgbàlà yẹn nísinsìnyí. Ayọ̀, àlàáfíà wá sínú ọkàn rẹ, ìgbàlà ó sì ń fún ọ ní okun láti gbé ìgbé ayé ọ̀tun. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí, a fi ìbùkún forúkọ yín, bàbá onífẹ̀ẹ́, bàbá tí ń dáríjì ni. Ẹ̀yin tẹ́ ẹ ti sọ wípé ẹnikẹ́ni tó bá kúrò nínú òkùnkùn, tó yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, tó sì yí padà sọ́dọ̀ yín, tó gbà yín gbọ́, a gbàgbọ́ pé ẹ ti dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ orí ọ̀fẹ́ àkọ́tún nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Ẹ fún wọn ní àlàáfíà, ẹ fún wọn ní ayọ̀, ẹ fún wọn ní ìdáríjì, ẹ fún wọn ní ojúlówó ìrí ìgbàlà nísinsìnyí. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ nítorí ìkáàánú yín Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín. Nípa ìná yín, gbogbo wa gba ìmúláradá. Ẹ sì ń lọ káàkiri, ẹ ń ṣe rere, ẹ ń wo gbogbo àwọn ènìyàn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn lónìí. Níbi gbogbo, níbi táwọn èèyàn yín ti ń dúró dè yín yìí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó ń gbọ́ lórí rédíò, àwọn tó ń wò lórí tẹlifíṣọ̀n, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé, ní gbogbo inú ilé kọ̀ọ̀kan, níbi gbogbo táwọn èèyàn ti péjọ pọ̀ sí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohunkóhun tó wù kí orúkọ àìsàn náà kó máa jẹ́, ní kété tá a bá ti dá orúkọ Jésù Kristi, wọ́n gbọ́dọ̀ tẹríba. Àìsàn, àrùn, àìlera, níbikíbi tó o bá wà, jáde ní orúkọ Jésù.
Ẹ̀mí ìsìnwín yẹn, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí adánilóró líjíọ́nì, àṣẹ wá láti takò ọ́ nísinsìnyí, jáde ní orúkọ Jésù. Ǹjẹ́ a wá rí àìlera, àìsàn, àrùn tí agbára Sátánì adánilóró yẹn ti ṣokùnfà rẹ̀? Gba ìwòsàn nísinsìnyí. Afagilé gbogbo agbára òkùnkùn yẹn. Gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ìhàkíhà nínú àgọ́ ara rẹ tí àìsàn yẹn bá wà, orúkọ tó kù jẹ́ kánsà níbí, gba ìmúláradá. Ọgbẹ́ inú níbí, gba ìmúláradá. Gbogbo àrùn ti inú, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohunkóhun nínú àgọ́ ara rẹ, àrùn àwọ̀ ara bí ẹ̀tẹ̀, gba ìmúláradá, gba ìwòsàn báyìí. Àwọn ojú tó fọ́ yẹn, ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ fún ọ, ojú tó fọ́ là, kó ríran, kó o sì ríran kedere ní orúkọ Jésù. Etí tó di, ẹ̀mí adití, adáwọ́ rẹ dúró nínú ayé wọn, gba ìmúláradá, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, gbogbo eríkèéríkèé egungun ara, egungun ẹ̀yìn, ìbàdí, eegun ẹ̀yìn rẹ, gba ìmúláradá, jáde kúrò lára wọn ìrora, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ara tó gbẹ tó kú, egungun tó ti ṣẹ́, gba ìwòsàn. Ẹsẹ̀ kan tó kúrú sí èkejì kó kù jáde. Àwọn tó nílò láti fi igi sí ẹsẹ̀ kẹta tàbí àwọn tí wọ́n ti de irin tàbí nǹkan kan mẹ́sẹ̀ wọn tí wọ́n fi ń rìn, gba ìwòsàn rẹ báyìí. Agbára tó ẹ̀ wá, ó dòmìnira. Olúwa, níbi gbogbo báyìí, lọ́wọ́ ọ̀tún, láàrin àti ní iwájú, lẹ́yìn, lọ́wọ́ àlàáfíà, ní gbogbo inú ilé, ní gbogbo àdúgbò, nínú gbogbo ìjọ agbègbè, ẹ jẹ́ kí ìfarahàn agbára kó wà níbẹ̀. O ti gba ìmúláradá rẹ, o gba ìdáǹdè rẹ, o dòmìnira. Ọjọ́ iṣẹ́ ìyanu rẹ ti dé báyìí o. O ti rí gbà, o ti rí gbà. Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa bákan náà lọ́la. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Ẹ sọ fún aládùúgbò yín, ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín, ẹ ṣàjọpín ètò yìí pẹ̀lú wọn kí àwọn náà kí ó lè jàǹfààní ìbùkún ńlá tí Ọlọ́run ń gbé kalẹ̀ láti orí ètò yìí. A dúpẹ́ púpọ̀.